Filẹ̀, filẹ̀, filẹ̀.
Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Filẹ̀, filẹ̀, filẹ̀.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa wa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run Jésù. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run o. Àwọn ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa. Àní ẹ gbé kíní ẹ wọlé sẹ̀.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọ̀ṣun lọ́lọ́run.
Gbé bá jẹ́ kó bá lọ pín in.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé àjẹ́ lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó
Kí ló ń wò? Gbé bá jẹ́ jọ.
Àwọn jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa.
Holy Ghost. Àyà gbọ́ tèmi o, tètè gbọ́ tèmi o. Ká gbọ́ pẹ́, ká ṣọpẹ́. Ṣàngó Jésù, ká gba dọ́là, ká gbowó, ká gbowó, ká dúpẹ́, ká pẹ́ láyé. Àwa yìn ọ́, Ọlọ́run, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run.
Filẹ̀, filẹ̀.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa wa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run Jésù. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run o. Àwọn ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa. Àní ẹ gbé kíní ẹ wọlé sẹ̀.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọ̀ṣun lọ́lọ́run.
Gbé bá jẹ́ kó bá lọ pín in.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé àjẹ́ lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó
Kí ló ń wò? Gbé bá jẹ́ jọ.
Àwọn jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa.
Holy Ghost. Àyà gbọ́ tèmi o, tètè gbọ́ tèmi o. Ká gbọ́ pẹ́, ká ṣọpẹ́. Ṣàngó Jésù, ká gba dọ́là, ká gbowó, ká gbowó, ká dúpẹ́, ká pẹ́ láyé. Àwa yìn ọ́, Ọlọ́run, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run. Ìwọ lolúwa, ìwọ lolúwa. Yeah. Kí ló ń wò? Já lọ́lọ́run. Ká ṣọpẹ́. Ká.